Ẹni tó ṣẹjọ́ kìíní àná nù, èmi Akin mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí tí ó ti tó ṣẹlẹ̀.
Ó sì fojú rí mi, èmi Ṣàngó Olúkòso, èmi gbàgbọ́sẹ̀.
Kò sí kankan.
Èmi ò sẹ́kùn. Ọ̀sẹ̀ mi dà.
Ṣàngó, olùdájọ́ ìpilẹ̀ṣẹ̀ àti òrìṣà fún ìdájọ́, olúwa lórí àwọ̀ pupa, àrá àti iná, aṣojú àtọ̀runwá lórí ìwà akọni àti ìdúróṣinṣin pẹ̀lú ìṣe ohun tó tọ́. Gẹ́gẹ́ bí olúwa lórí gbogbo àwọn ìwà rere ti ẹ̀dá ènìyàn. Ó jẹ́ olùṣọ́ lórí ìdásílẹ̀ òtítọ́. Bákan náà, gẹ́gẹ́ bí ẹ̀mí ìṣàkóso ọmọ ènìyàn, Ṣàngó jẹ́ agbára àdámọ́ tí ń bẹ lẹ́yìn gbogbo àwọn tí wọ́n fẹ́ ìyípadà rere àti ẹ̀mí ọlọ̀tẹ̀ sí àwọn aninilára. Bákan náà ni a lè kà á sí bí ẹ̀mí aláàbò lórí iṣẹ́ eré ìdánilárayá gbogbo, pàápàá jùlọ àwọn onídán àti àwọn alárìíyá.
Ojúmọ́ ire o, ifọ̀ jíire o, ọlọ́ni mo ró, òjò nígbàdúrà o. Àṣà ìsọ̀rọ̀ òde ìbíní, òòṣà tí ó jẹ́ ká ló fẹ́ kó bàjẹ́, òòṣà tí ń táyé tọmọ tí yé ṣe, òtún ti jí lónìí o. Ojúmọ́ ire ni ẹjọ́ jẹ́, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ẹ jẹ́ kójúmọ́ òní ò jẹ́ fún mi o. Ẹ mo ti wá fẹ́ ṣe tán báyìí, mo fẹ́ mọ jáde lọ, ẹ má jẹ́ n jáde lékún lọ́wọ́ o, ẹ jẹ́ kí n jáde kí n pàdé ire ni o, Olódùmarè, ààrẹ o. Ah! Ojúmọ́ ire o, lọ́wọ́ yá báyìí níbo tí a kò mọ̀. Wọn á kọ́kọ́ gbà á. Ẹ̀ ń pè bàbá Kàsálí náà wíwọ́n bá ń kú jẹ́ káwọ́ láàárọ̀ ọkọ̀ mi tó mọ̀ sí ajé lọ. Dáadáa báyìí. Gbèrò yá, wá ṣiṣẹ́ ajé lọ. Ọmọ ló dáa tó yìí. Wọ́n gbé ń gbòòrò. Olódùmarè lọ́wọ́ rẹ o, ìlọ́yà oníbodè àpòmù. Jẹ́ ń pé bàbá Kàsálí náà bí ajé ìtẹ̀kọ́ bá ń yẹ ìkan wò náà àwọn plọ́ọ̀gì ọkọ̀ mi ọ̀nà.
Ẹ káàbọ̀ sí orí ìkànnì 107.6 Ìṣẹ̀ṣe FM ti ìlú Ìbàdàn wa níbí. Àsìkò ojúmọ́ òní o, ojúmọ́ ire gbogbo ni òní yóò jẹ́ fún wa. Àsìkò ọ̀sẹ̀ Ṣàngó, Kábíyèsí Ṣàngó á bá wa ṣẹ́gun ọ̀tá wa gbogbo, ọlọ́ṣẹ̀ á sì gba ọ̀sẹ̀. Ṣàngó Olúkòso á gbè wá o.
Mo lówó mi ò jíire bí o, jíire bí Ṣàngó Aláàfin ọ̀run akọ̀gì tí ń dání lójó ńlá tí yewé àgbààgbà. Iná kéré iná ò ṣe gbámú, ta ni ó kò Ṣàngó lójú? Ta ni ó kò lójú, ta ni Ṣàngó lè pa? Ṣàngó ẹ̀rù ọmọ jẹ̀jẹ̀, ẹ̀rù rẹ̀ ń bẹ́gùn ayídóborí o, ẹ̀rù rẹ̀ ń bò sáátà lábólẹ̀, ẹ̀rù rẹ̀ mọ̀ ń bà mí ayígbodò bí ọ̀yin, ó jáwé gbè, ó jáwé bíbí onígbàjámọ̀. Gbẹngbẹlẹ́kú dáńbí ó wí bí owó kùn lókun darí omi sí, darí ọ̀la, darí owó o, kí Ṣàngó wá darí ọ̀la sọ́dọ̀ gbogbo wa. Ẹ màmá bá mi kí bàbá mi, kábíyèsí Ṣàngó. Àní ẹ bá ń kí kábíyèsí Ṣàngó. Ṣàngó tí ó tí wọ̀lú, tí bàtà rẹ̀ ti ń dún. Àní ẹ bá ń kí kábíyèsí Ṣàngó.
Ọkọ̀ Yádolú olóṣè iná. Ṣàngódé olóṣè iná. Ó jáde bí àrá olóṣè iná. Akọ̀gúndé o olóṣè iná. Wọ́n ní ẹni mọ́ òkó, ẹni kò mọ̀, ọ̀làgìrì kàkà. Onídàájọ́ òtítọ́, iná lójú iná lẹ́nu, àkàtà yẹ́rìyẹ́rì. Ṣàngódé olóṣè iná.
Àpò àṣẹ Ṣàngó.
Ẹlẹ́sìn ògbẹ́kújẹ́ mẹ́ta.
Àṣẹ Wọ́n wà o.
Ilé ńkọ́? Àwọn ọmọ yín náà Ṣé dáadáa ni?
Wọ́n wà dáadáa. Gbogbo ilé ńkọ́, abófá kọ́ lé o.
Wọ́n ń bẹ o.
Ẹ rọra sá o.
Ṣàngó mọ̀mọ́ jíire, mo jí mo sìn yó, ẹ má jíire lópo lè rìn fọlámi kọ̀ǹkọ̀ jíire nísàlẹ̀ odò. Ọkọ mi bá ti jíire àbùṣebùṣe, tẹ́rẹ́ jọ bí ó pòlè polóko, takútaró kẹrẹ wúkọ́ tẹgbà yanrìn kómú dẹ́ndẹ́n. Ẹni ò tó ayé kú sí lọ́wọ́, mo ní wọ́n mọ̀ gbà fọlọ́wọ́ orí mi àti ẹbẹ̀ mọ́ lórí. Ọ̀jọ̀gọ́ lẹ́kùn kò forí mi bọ̀ ní ọ̀sán lò ọrùn gbélé. Èèwọ̀lú balẹ̀ ń dífá ara bá ń bí ọ̀ní àṣebẹ̀ mọ́ lórí o. Ọ̀jọ̀gọ́.
Kábíyèsí Ṣàngó, àkọ́sí òní, ọ̀sẹ̀ owó, ọ̀sẹ̀ ayọ̀ ni yóò jẹ́ fún wa.
Ìyàrá ọkọ mi yóò yọ kó ní yẹ ẹ lẹ fún ọ. Ọ̀sẹ̀ Ṣàngó tá a ṣe lónìí kò ní jáse mọ́ fún aláyé àní fi dágbére fáyé o.
Àṣẹ, àṣẹ o. Bó wàá ní nǹkan tá a fi ṣọ̀ṣẹ̀ fún Ṣàngó lónìí, ṣé ẹ ti ríyàn lọ́jà?
Ń kọ́ ọ̀sẹ̀ Ṣàngó, mo ti àrẹ́ǹjì ẹ̀, kódà mo ti rán Ìyábọ̀ lọ ọjà, ó fẹ́ dé.
Àdúpẹ́ lọ́wọ́ ọmọdé, àní fọ́sílẹ̀ ṣàṣemọ́ o, àdúrà wọ́n gbà.
Ìbàdàn Olúyọ̀lé, ọ̀kan nínú àwọn ìlú ìṣẹ̀mbáyé ti ilẹ̀ Yorùbá, ìlú tí ó rọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàn pípé tí ó so àwọn ọmọ káàárọ̀-oò-jíire papọ̀ lábẹ́ àkójọpọ̀ àwọn àkọsílẹ̀ ti àwọn irúnmọlẹ̀, gẹ́gẹ́ bí ó ti wà nínú Ifá. Ìbàdàn ní ìlú ìṣẹ̀mbáyé tí èmi gan alára gbàgbọ́ pé àwọn irúnmọlẹ̀ tí wọ́n padà láti wá ṣẹ̀mí bí ọmọnìyàn nílé ayé láti di òrìṣà lápá àdúgbò àtijọ́ yìí kọjá. Ṣùgbọ́n lónìí, àwọn apá àdúgbò àtijọ́ inú ìlú yìí ti di ohun tí a kà sí bí àwọn ìletò tó kùnà ìtẹ̀síwájú. Ṣùgbọ́n èmi á máa pè é ní ilẹ̀ ìlérí nítorí wípé àwọn òrìṣà ti ṣe àmì wọn sílẹ̀ sáàárín apá ibí yìí ní èyí tí ń ṣe ìyà fún àwọn ìrísí ọ̀làjú ìṣẹ̀mbáyé ti ọmọ káàárọ̀-oòjíire. Èyí tí ó jẹ́ ìdí tí mo fi rò wípé agbègbè yìí jẹ́ àkójọpọ̀ púpọ̀ nínú ohun ẹ̀mí àjogúnbá wa. Àti pé gẹ́gẹ́ bí olùsìn òrìṣà, gbígba ojú ọ̀nà yìí kọjá yóò fún wa ní àwọn ìsọjí ti ẹ̀mí nínú ara àti nínú ẹ̀mí rẹ.
Gbọ̀ngàn Ṣàngó.
Gbọ̀ngàn Ṣàngó. Ọwọ́ mi fà ó ti mẹ́ran. Ìbílẹ̀ tí mọ́tò tó wà sẹ́ẹ̀lẹ̀ làwọn ìwí ni.
Èmi mo ní.
Ẹ jẹ́ bá yín gbé, ẹ jẹ́ bá yín gbé. Owó yóò mọ pọ̀ sí mi.
Èló lowó mi?
Ẹ tẹ̀ jẹ́ kọ́kọ́ bá yín gbé náà. Ẹ ká lọ, ẹ ká lọ, ẹ ká lọ, ẹ ká lọ, ẹ ká lọ. Kí ló lára wò mọ́ kì í?
Ẹ tí
Sẹ́nu lu àìná lẹ́yìn náà sì ń gbé.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ wọlé, ẹ lọ wọlé.
Èló lowó mi kí n tó wọlé o?
Ẹ tiẹ̀ kọ́kọ́ wọlé, ẹ wọlé, ẹ wọlé sínú mọ́tò.
Èló wá lowó mi báyìí?
Ẹ tiẹ̀ já ọkọ̀ mọ́ lọ. Kó síbi tẹ́ ń lọ tí ní gbé yín dé. Ẹ fọkàn balẹ̀.
Ẹ mọ́ màá yá lókè bẹ́ẹ̀ o.
Ẹlẹ́lẹ̀ sẹ́nu lu àìná lẹ́yìn náà sì wà yìí.
Bẹ́ẹ̀ni, àmọ́ ẹ wò ẹ ṣáà mo máa dúró níbi ilé ń bẹ̀.
Kò síbi tẹ́ ń lọ tí mi ní gbé yín dé. Ẹ ojú ìra rẹ̀ wà kò mọ́ kì í. Ọmọ ẹlẹ́lẹ̀ yóò dùn ju kéèyàn mọ́. Béèyàn bá pàdé irú rẹ̀ yìí ta bí ó bá dúró, nǹkan sọ nítàn lọ́pọlọ ni.
Ẹ ṣe àṣekíá.
Ibo níbi tẹ́ wọ́n lọ báyìí nísìnyí ẹlẹ́lẹ̀ yìí?
Gbọ̀ngàn Ṣàngó mo ṣe lọ, àmọ́ mo fẹ́ dúró lé, mo fẹ́ mú aṣọ.
Gbọ̀ngàn Ṣàngó.
Ẹ.
Mo fẹ́ ya lé ńbẹ̀ yẹn, mo fẹ́ mú aṣọ tí màá wọ̀ ní ọ̀sẹ̀ Ṣàngó lé.
Ok, ṣé ibi tẹ́tà ń lọ sẹ́yìn ní pẹ́ ń bẹ̀?
Mi ì ní pẹ́ ń bẹ̀.
Ṣé mo lè dúró dè yín? Yín tiẹ̀ dúró ni.
Iná lẹ́gbẹ̀ẹ́ mi padà dé gbọ̀ngàn.
Yín tiẹ̀ dúró ni. Ẹ́ ojú ìra rẹ̀ wà kó mọ́ kì í. Ó dà bẹ́ẹ̀, kò ní sòrò. Inú mi dùn láti mọ̀ yín lónìí. Inú mi dùn láti rí yín. Mo dẹ̀ pé rírí tí mo rí yín lónìí yóò ṣèso rí. Yóò ṣèso rí.
Ẹ wo wájẹ wo wájẹ.
Ẹ́ ojú ìra rẹ̀ wò mọ́ kì í. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ṣé ẹ ti wá lọ? Ẹ ní sùúrù ìyá yìí.
Ẹ jọ, ẹ dúró dè mí, mò ń bọ̀, yìí ní pẹ́.
Ó dáa, ó dáa. Ọmọ ló ń da tó yìí. Ọlọ́run dá pé kò ní lọ. Arẹwà. Arẹwà. Arẹwà, èmi ìlọ, èmi ìlọ, èmi ìlọ, yín tẹ́ fẹ́ lọ rí sínú.
Èmi mo sọ fún yín pé mò ń bọ̀, mo fẹ́ pààrọ̀ aṣọ tí mo fẹ́ wọ̀ lọ́sẹ̀ Ṣàngó ni.
Ó dáa, tí ò ní pẹ́?
Mi ì ní pẹ́.
Ó dé ọ lójú?
Ó dá mi lójú.
Ó dé ọ lójú?
Mi ì ní gbá
yín. Sí wàhálà. Ẹ́ ọmọ ló dáa tó báyìí. Lónìí náà ni ọwọ́ mi ti bà. Ọ̀gá o. Ọmọ ẹ máa jẹ kó tiẹ̀ kó jáde báyìí ná. Ọwọ́ mi bà lónìí. Ẹran ńlá.
Akin, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ìjàngbọ̀n ò ṣe é nìkan fà.
Bàbá o.
Kègbè jábí ó wù ú.
Bàbá o.
Ẹkùn tági gbé ẹ níjà. Bó o ní nǹkan?
Àdúpẹ́ fún Àlàáfíà.
Gbogbo ilé ńkọ́? Èwo ló wá ṣe ládùúgbò wa?
Mo gbé ọmọ kan wá sáàrin ni, ó ṣà wọlé kan ńbẹ̀ yẹn, ó lóun lọ sí gbọ̀ngàn Ṣàngó àbí nǹkan ṣá. So mo wá ń dúró torí mò ń gbé lọ gbọ̀ngàn Ṣàngó nǹkan.
Ṣé kìí ṣe ọmọ gbọ̀ngàn wa ló gbé wá bí ọmọ èwo ni?
Níjẹ́ mọ̀ bóyá òní jàre àti ẹ̀ ti lè sọ jàre sáà kọ́tà ti.
Wo já tiẹ̀ fi yún lẹ̀. Ìjà tọ́jọ́ wà láàrin wa àti Bámgbóṣé, òní náà ni, òní náà la yanjú ẹ̀.
Abẹ fi yún lẹ̀ jàre, ẹ fọwọ́ Bámgbóṣé lẹ̀.
Àjọ dé gbọ̀ngàn báyìí, òní láàjọ yanjú ẹ̀. Torí ẹ̀yin méjèèjì ní ìsìn, ìwọ ní oníṣẹ̀ṣe ni ọ́. Akin, ẹ̀yin Bámgbóṣé náà ní oníṣẹ̀ṣe lòun náà. Kí wọ́n á ní ìjà tí tẹ́yin méjèèjì jọ ń jà? Ìwọ ní ìsìn ó ti dàgbà, òun náà ti dàgbà. Ẹjẹ́ àjọ yanjú ẹ̀, jẹ́ àjọ dé gbọ̀ngàn ní ìsìn kájọ lọ yẹ yanjú ẹ̀. Àjọ lọ yẹ yanjú ìjà tọ́jọ wà láàrin yín. Ẹ má jà mọ́ o. Ṣó ti gbọ́ mi? Yóò dáa fún ọ o. Ó yé o. Ẹ̀ ńgbà bá débẹ̀, àjọ bá yín sọ lọ́tùn lósì. Ibi tá a bá dẹ̀ sọ sí, ẹ jẹ́ ó tán síbẹ̀ o. Yóò dáa fún ọ. Ó yè. Bó o ní, só ti múra?
Mo ti múra.
Àwọn nǹkan tá a fi bọ Ṣàngó só ti wà ńlẹ̀?
Ó ti wà ńlẹ̀.
Ẹ̀yin yo, ibo ló wà?
Ó ń bẹ nínú mọ́tò.
Ẹ̀yin ó yá, já lọ sí gbọ̀ngàn báyìí ká lọ yẹ̀yẹ́ tó kù sọ̀tọ̀.
Ṣàngó dúró gẹ́gẹ́ bí agbára ẹ̀mí ìwàláàyè nínú ẹ̀dá ènìyàn, bákan náà gẹ́gẹ́ bí ọmọ ènìyàn. Òun ni ìrúsókè inú agbára ìṣẹ̀mí wa, tí ó sì jẹ́ ìtara ìṣọ̀kan tí gbogbo wa máa ń ní nígbà tí a bá kóra wa jọ pọ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́ fún ìdí kan náà. Nítorí náà, ó yẹ kí á ṣàkíyèsí pé bí Ṣàngó ṣe mú agbára ọmọ ènìyàn ṣiṣẹ́, bẹ́ẹ̀ náà ni ó dúró fún gbogbo àwọn agbára ìṣẹ̀mí àti àsopọ̀ inú agbègbè wa nípasẹ̀ àjọṣepọ̀ àwùjọ àti níbi ìṣòwò.
Wà ló bó wù yẹn
Nígbà tó fún yàn lóyún tó ò sojú sí
Èyí tó bá wù mí mo lè ṣe lórí, èyí tó bá wù mí mo lè ṣe lórí nǹkan tí n bá ní.
Àtàkín àti Bámgbóṣé, oníṣẹ̀ṣe jọ lẹ́yìn méjèèjì, ẹ jọ ní sùúrù ni. Ìwọ ní ìsìn èso ọmọdé mọ́, ẹ Bámgbóṣé náà ní oní èso ọmọdé mọ́, ẹ jọ fi sùúrù ṣe ni.
Ìyí tí n bá lè ṣe mo lè ṣe o, ìyí tí n bá sì lè ṣe kò sẹ́ni ẹ̀kan tó lè mú mi lé lórí.
Ìwà kọ́ ló wo, o fún yàn lóyún, o ò sojúṣe, o dẹ̀ tó ń lagídí.
Ìwà tèmi ilé mi ti wù yẹn, bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe mọ̀ wá tèmi wù nù, kò sí ẹnì kankan, kò sí bàbá lọ́kọ̀ tó lè bá sọ.
Kò sẹ́mi Gbàngbóṣe ló ń bá sọ̀rọ̀ bá, èmi Ṣàngó Olúkòso mọ̀ ní àyàrá ní àkàtà yẹ́yẹ́, iná lójú iná lẹ́nu ló ń bá sọ̀rọ̀ bá.
Kò sí tí ó ṣẹlẹ̀.
Kò sí tí mo lè ṣe, èmi mọ̀ ní èmi Ṣàngó Olúkòso àyàrá náà.
Ní kíni?
Ẹni tó fojú di mí jákè ní àná, ọmọ tó ju bàbá rí, èmi mọ̀ ní èmi Ṣàngó Olúkòso àyàrá ní àkàtà yẹ́yẹ́ rí.
Ẹni tó ṣe jọ́ kìíní àná nù, èmi Akin mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí tí ó ti tó ṣẹlẹ̀.
Ó sì fojú di mí, èmi Ṣàngó Olúkòso, èmi Gbàngbóṣe.
Kò sí kankan.
Èmi ò sẹ́kùn. Ọ̀sẹ̀ mi dà.
Bámgbóṣe, ó fọ́n lẹ́nu, ó fọ́n lẹ́nu, ó fọ́n lẹ́nu.
Kò sẹ́ni tí ń bọ́ ọjà. Ọ̀rọ̀ tó yẹ ká fi pẹ̀lẹ́ kùtù yanjú, kí ló tó ń ṣe báyìí?
Ọ̀tọ̀ níbi tèmi tó ń ti ń rò tẹ́lẹ̀, mi mọ̀ pé tí ò le báyìí náà ni.
Akin máa ní sùúrù. Akin, sùúrù ní gbogbo ẹ̀ gbà. Ìwọ ní ìsìn oníṣẹ̀ṣe ni ọ́, Bámgbóṣe náà ní oníṣẹ̀ṣe ni. Kí wá ní kí ló wá fẹ́ fa ìjà láàrin ẹ̀yin méjèèjì? Sùúrù ní kẹ́ ẹ jẹ́ á jọ ní fúnra wa.
Akin, òní lọ́sẹ̀ Ṣàngó yóò ní bá ní dúró ṣe ọ̀sẹ̀ Ṣàngó ni. Àbí Ifá ní ọmọ bá ní ṣe ọ̀sẹ̀ Ṣàngó.
Àjọ ń ṣe náà ni ó ṣẹ̀ṣẹ̀ jọ ń gbogbo wa.
Ọ̀dà bẹ́ẹ̀ jẹ́ á wọlé.
Bí ó tilẹ̀ jẹ́ pé Ṣàngó jẹ́ ìṣàpẹẹrẹ pàtàkì ti iná àti ti ìṣẹ́gun, tí ó sì jẹ́ ohun ànímọ́ pàtàkì ti Ògún, síbẹ̀síbẹ̀, ó yẹ kí á ṣàkíyèsí pé Ògún jẹ́ àpapọ̀ ti iná àti ti irin, léyìí tó dúró fún ipa ìṣẹ́gun tó burúkú jù, léyìí tí Ṣàngó jẹ́ àpapọ̀ iná àti iná mọ̀nàmọ́ná tí ń fojú hàn gẹ́gẹ́ bí iná mọ̀nàmọ́ná àti àrá ojú ọ̀run, àti bí àwọn ìtànná iná inú ara ènìyàn. Níbi àjọṣepọ̀, Ṣàngó ni alábòójútó àti ìfẹ́ ẹ̀mí ṣíṣe fún ètò ìdáṣẹ́sílẹ̀. Ògún nípa ìpèsè agbára fún ẹnì kọ̀ọ̀kan àti ètò ilé-iṣẹ́.
Kábíyèsí Ṣàngó. Apọ́sì rí o. Ọjọ́ sí ọgbà o. Àní pọ́sì lè sàṣemọ́ o. Kábíyèsí Ṣàngó nínú ẹ̀kọ́ òkè.
Ọmọ jíire Ṣàngó mo jí mo sìn o.
Ọmọ jíire mo jí mo sìn
o. Mo jí mo jí kí Ṣàngó kí ikú ọmọ bá wọlé bá mi.
Ọmọ jíire mo jí mo sìn o.
Mo wá jí mo jí kí Ṣàngó káwọn ọmọ yẹ ilé mi wò.
Ọmọ jíire mo jí mo sìn o.
Ibi ó ayé kù sí lọ́wọ́ Ṣàngó kò súré tètè ọgbà.
Ló jẹ́ tiwa ní ọ̀sẹ̀ yìí.
Súrí ọwá, súrí ọwá, gbòbí o.
Gbẹ̀ngẹ̀lẹ̀ kúdámbì tó wù Ṣàngó kọ wá gbà kọ̀ lálọ́wọ́ àwọn.
Súrí ọwá, súrí ọwá, gbòbí o.
Àdìpá àgbẹ̀jẹ̀ bọ́jú ọmọdé ọmọ Ṣàngó ní fi kú sí.
Lójú mi ó, Ṣàngó járùn mọ́lẹ̀ o.
Òrìṣà lójú òkú jẹ́ Ṣàngó jọrùn mọ́lẹ̀ lọ́dọ̀.
Lójú mi ó, Ṣàngó járùn mọ́lẹ̀ o.
Yọ̀ọ́yàn o. Kábíyèsí yọ̀ọ́yìn.
Kábíyèsí mọ́ gbà ó. Olúkúrò àkòkè ọgbà Àdúrà gbà.
Kábíyèsí o. Kábíyèsí o.
Ọ̀kan afọkànlẹ̀ káfíkàn yà káwọn mi kàkà mọ́ fúyà bẹ́ẹ̀ ni. Ọmọ ọ̀sẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni ọmọ ọdún ká máa lò òṣèlú ní ọ̀sẹ̀ owó. Ọ̀kan ọ̀kan náà lè gbà tí wọ́n sí ọ̀rọ̀ àbùkù lágbọ̀ngbọ̀n bẹ́ẹ̀ ni olúkúrò àkòkè káwọn mi kàkà mọ́ fúyà bẹ́ẹ̀
Kábíyèsí ọkọ mi.
Àlàáfíà, àlàáfíà
Àlàáfíà ní ọ̀sẹ̀ àtọwọ́ fàbọ́nú o, Olúwa mi.
Ẹ̀ta wà. Nígbà wà láàmú bẹ́ẹ̀ ni.
Àtàmú o. Ọkọ mi gbà kọlá lọ́dá sí.
Àgbáyé ọkọ wa
Ìbá má gbòbí àdètè, ìbá má gbòbí àdọ̀rọ̀.
Àgbáyé ọkọ wa
Ìbá má gbòbí àdàrọ̀. Àní kí ni mo ṣe lọ́wọ́ ọkọ?
Àgbáyé ọkọ wa gbòbí.
Ebele kúdà ń Bí tó wù kò sí ẹ̀dá mi kúnlẹ̀ kò jẹ́ ń pé kú lórí ni àbárùn ni.
Àgbáyé ọkọ wa gbòbí o.
Olówó orí àṣàkúngbà pọ̀ lálọ́ dára sí.
Àgbáyé ọkọ wa gbòbí o.
Olówó orí àbẹ̀bí gbà pọ̀ lánàá ń dára sí.
Àgbáyé ọkọ wa gbòbí o.
Ẹ wá wòrò láfíà ẹ.
Ẹ wá wò ó, ẹ wá wòrò o.
Wọkọ̀.
Ẹ wá wò ó, ẹ wá wòrò o.
Ibi Ṣàngó gbé fífi kíkọ́ ṣe ẹ̀gbọ́n àfẹ̀mọ́júmọ́ kẹ́nẹ́ ilé àkú.
Àrọ̀ ni ó àbẹ̀wé ni kò.
Ibẹ̀ ni Ṣàngó ti fífi kíkọ́ kákúnlé àpàní ṣẹ̀gbọ́n ó ṣàgbó.
Àrọ̀ ni ó kúkú ní ọmọ.
Ó kọjá ọ̀rọ̀ ọ̀rọ̀ kọjá ta ìkú tí parí wà.
Àrọ̀ ni ó.
Ara ní
Ní àṣẹ yóò bí.
Ọkọ mi mú ẹyẹ èmi lè sọ.
Yóò omi ló lè dùn ó.
Àdìbò àgbẹ̀jẹ̀ bá ti sọ máa mẹ́yẹ lọ fẹ́ mi
Omi ló lè dùn ó.
Gbélé kúdáńbì tó wù kó súré tètè ọdún máa.
Súré ọ̀wá, súré ọ̀wá àgbò.
Olówó orí àkànfẹ́ kó súré tètè ọmọ àbọ̀
Súré ọ̀wá, súré ọ̀wá àgbò.
Àdìbò àgbẹ̀jẹ̀ bọ́jú ọmọdé ọ̀nà Ṣàngó ní fi kú sí.
Lójú mi ó ṣàgójọ́nù mọ́lẹ̀ o.
Ọjọ́ òrìṣà lójú. Kúdáńbì tó wù ẹ wá
Ọ̀sẹ̀ ajé, ọ̀sẹ̀ àlàáfíà,
Ẹ wá wò ó, ẹ wá wò ó.
Wájú adé ní kò gbà, wájú adé ní kò gbà, ọmọ gbẹ̀mí yẹn báyìí o, ọba kúkú ló báyìí kó
Àti èmi ó àyàrú mọ́lẹ̀ o.
Ó ní wọ́n sì ẹni sàrùn.
Àti èmi.
Nípa bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí agbára àdámọ́ fún àwọn ìṣẹ̀dá àgbáńláyé àti onídàájọ́ àtòkèwá pẹ̀lú òṣùwọ̀n ìdọ́gba lọ́wọ́, Ṣàngó ni a lè kà sí bí ìwọ̀n tó ní ìbámu láàárín aláṣẹ àti ìdájọ́ òdodo ti ètò ìṣèlú wa. Ìwọ̀ntúnwọ̀nsì níṣẹ́ ọba, ìdí ìjà níbi tí ó jọba sí. Ó ṣe é, ọwọ́ ọba ńlá wa là sí òsì bí ó sì tún là sí ọwọ́ ọ̀tún. Ta ni olúwa rẹ̀ tí ò fọwọ́ pa ojú abẹ́ rẹ̀? Kábíyèsí ní igba òkúta tó ṣetán àti lò. Kò sí ọ̀tá tí Ṣàngó kò lè borí. Kò sí ẹjọ́ tá a mú wá láti ọwọ́ àwọn ènìyàn rẹ̀ tí Ṣàngó kò lè yanjú, nítorí wípé ojúṣe rẹ̀ ni. Nígbà tí ogun bá dé sí ẹnu ilẹ̀kùn wa, a ti mọ̀ wípé kábíyèsí wa ń bẹ ní àárín ìjà. Nítorí kò sí àjálù kankan tó lè jálù wá láì ní kọ́kọ́ sí àgbájọpọ̀ kùrukùru dúdú ojú ọ̀run náà. Ṣàngó ni ó ní àṣírí òjò, àti wípé a ní ìgbẹ́kẹ̀lé wípé ìṣẹ́gun wa ń bẹ ní ọwọ́ rẹ̀. Ọba wa wúwo, ó sì lágbára. Kò sí àga tàbí ìtẹ́ tó lè dúró níwájú rẹ̀ fún ìgbà pípẹ́. Ta ni ó jẹ́ ọlọ́gbọ́n náà tó tilẹ̀ mọ̀ wípé orí odó ni ìtẹ́ tó dára fún láti jókòó lé? Bó tilẹ̀ jẹ́ pé pàápàá bẹ́ẹ̀ kò fi bẹ́ẹ̀ ṣàjòjì sí pé kí ó pàpà ya. Ní ọjọ́ àjọyọ̀, tí ọba wa bá jáde láti wá jó sí ìlù bàtá, ẹwà mímọ́ rẹ̀ ni a rí. Ìwúrí ti àwọn ènìyàn wa, ọba tí a gbé òṣùbà fún pẹ̀lú òtítọ́. Wíwo ọba tiwa jẹ́ ojúṣe wa, àti pé ìmọrírì wa tún jẹ́ àmì ìmoore wa fún títóbi àti àánú rẹ̀